Alhaji Hamzat sọ pé ká kọ́kọ́ shut down gbogbo Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun, gẹ́gẹ́ bí IGP sọ pé àwọn ti fẹ́ ṣe. Ẹ wọ́n ní ká kọ́kọ́ shut down gbogbo Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun, kí wọ́n á lè láǹfààní láti lè farabalẹ̀ sanitize Àmọ̀tẹ́kùn, láti mọ àwọn tí orí wọn pé, láti lè open kinní yẹn padà fún, àti láti mọ àwọn aṣekúpani láàrin àwọn Àmọ̀tẹ́kùn. Alhaji sọ pé ká kọ́kọ́ shut down gbogbo kinní yẹn. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn àádẹ́jọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ mo wá fẹ́ jẹ́ kó kálukú bá wa kó bá mi drop opinion tiẹ̀. Kí ni tẹ́yìn rose ní tàlájì sọ? Ṣe rò pé kán shut down gbogbo ẹ̀ the best thing nìyẹn according to bí IG ṣe sọ pé àwọn sì fẹ́ ṣe? Ṣe dẹ̀ rò pé kán arrest ẹnu àwọn tí ọ̀rọ̀ kàn? Ṣe rò pé nǹkan tó lè ṣe nìyẹn? Ẹ bá mi drop opinion tiyín bó ẹ jájọ kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu Alhaji náà ká tó wá padà wá láti wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ já lọ báyìí.
Yóò dá fẹ́yìn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun o. Wọ́n ti kó 20 nínú àwọn Àmọ̀tẹ́kùn, ẹ pàtẹ́wọ́.
Wọ́n mú ọ̀gá wọn náà.
Wọ́n mú ọ̀gá wọn náà.
Wọ́n mú, bẹ́ẹ̀ ni.
Nítorí pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Àmọ̀tẹ́kùn Good, ayé yóò ní bàjẹ́ o.
Wọ́n ti ti gbogbo ọ́fíìsì ní local government. Ẹ mọ̀ pé good.
Ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò ní ta o, ẹ̀ẹ́gúnlé ayọ̀ o. Ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, ayé yóò ní bàjẹ́ o. Kànnì gbẹ̀gbẹ̀.
Ẹ ṣe, èmi ní
Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan nípa ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn.
Mo mọ, ṣùgbọ́n mi ní observation.
Wọ́n lọ́lọ́pàá ni ẹ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ ní bí ẹ ṣe kú òmí sí ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣùgbọ́n ibi tí mò ń lọ.
Tásán àwọn ọmọ wọn fi mọ̀ wá wù tẹ́ fi lọ́ọ́ pa àwọn èèyàn láàrin ìlú.
Ẹ mọ̀ pé tí bá fẹ́ ẹ̀dùn tí bá fẹ́ recruit èèyàn yẹn tó jọ mí náà máa recruit.
Lákìlàlú.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n ibi tẹ́mi lọ ni. Ẹ ìyẹn ò kọ́.
Àtẹ̀yìn àtẹ́tẹ́ ìjọjọra yín, ẹ mọ́ lọ.
Ẹ bó ṣe wá rí ní ìgbà wá ní gbogbo local government, wọ́n wá ní kó close office wọn, ta ni ó mọ protect àwọn tó wà ń bẹ́ẹ̀? Àbí gbogbo wọn ní kọlọ̀rọ̀ sí ni? Kò sí. Wọ́n ní nearly all the local government in Osun State now ní àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ti
Wọ́n mọ̀ tí kí wọ́n jẹ́ pààyàn tán.
Ẹ get it.
Ẹ jẹ́ kán tì bá nǹkan wá mú àtúntò bá àwọn tí ọ̀bá wúlò ń bẹ̀, tí wọ́n fẹ́ máa pààyàn káàkiri àárín ìlú.
Kán kó wọn kúrò.
Kán kó wọn kúrò, kán wá fáwọn èèyàn gidi bẹ̀. Ah, Àmọ̀tẹ́kùn àpè kó kú o, àpè kán má ṣe mọ́ o, but investigation tó táwọn ọlọ́pàá ṣe ló sọ pé ìtọ́ dáa jù báyìí ni kí wọ́n kọ́kọ́ ṣe báwọn.
Ta ni ó máa sọ wa kó tó di pé yóò di
Ẹ àwọn pé ọ̀nà ń sọ wa kọ́lọ́pàá ká Àmọ̀tẹ́kùn tó dé.
Àmọ̀tẹ́kùn.
Ọ̀nà ń sọ wa ká Àmọ̀tẹ́kùn tó dé. Yóò dáa fún yín ọlọ́pàá.
Wọ́n ti kó wọn lọ Àbújá.
Wọ́n Àbújá ẹgbẹ́ ẹ
Wọ́n ti kó wọn lọ Àbújá.
Alọ́rámirámi là rí o, gbogbo ẹ̀ tó pa àwọn ọmọ ọlọ́mọ ní Akínlàlú.
Wọ́n ní máa yẹn.
Àmọ̀tẹ́kùn o.
Wọ́n ní máa yẹn.
Bábẹ́ gbàgẹ́ bẹ́ẹ̀ dára wọn, Àmọ̀tẹ́kùn wọn mọ̀ pé.
Àmọ̀tẹ́kùn ní, bẹ́ẹ̀ ni.
Gẹ̀fúrẹ́ǹdì Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹra wọn lọ́wọ́, Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn ni.
Ẹ wọ́n dẹ̀ tún máa
Ọmọ kékeré méjì ń jà, Àmọ̀tẹ́kùn, kí ló dé?
Wọ́n dẹ̀ tún ṣiṣẹ́ kan.
Ẹ̀yin ọ̀kọ́ sí Àmọ̀tẹ́kùn tọ̀yọ́ State ni.
Wọ́n tún ṣiṣẹ́ kan bẹ́ẹ̀, wọ́n máa há oúnjẹ ní time òbí tí wọ́n bá ti ṣe party ẹ̀ ní wọ́n máa há oúnjẹ gbé nǹkan kan, wọ́n kó smoke.
Ìyẹn àwọn Àmọ̀tẹ́kùn àbí?
Wọ́n máa ń kó oúnjẹ.
Ẹ̀kọ́ sí Àmọ̀tẹ́kùn gidi lọ́yọ́ State, ẹ̀ wá ń jẹ́ kí ayé.
Bàbá ẹ.
Níyà.
Ìtọ́ra ẹ̀ kí má dá wa dúró púpọ̀. Ẹ ti gbọ́ lẹ́nu Aláàjì. Aláàjì sọ̀rọ̀ ilẹ̀kùn and tí mi ò bá ní títà bá ní parọ́ ọ̀rọ̀ tálájì sọ bí báyìí, ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ má jà parọ́ fúnra wa. Ẹ shut down gbogbo àwọn Àmọ̀tẹ́kùn, ẹ shut down gbogbo wọn, ẹ wá farabalẹ̀, ẹ bá wa yọ àwọn olórí burúkú tó lọ sí iṣẹ́ Akínlàlú yẹn, ẹ bá wa yọ wọn, ẹ wá farabalẹ̀ reform wọn, ẹ farabalẹ̀ fún àwọn tó kù ní good training, ẹ farabalẹ̀ bóyá àwọn tí tó kù yìí o, bóyá ẹ máa fún wọn ní brain check up ní o, bóyá psychiatric check up fún wọn ní o, or anything tẹ́ bá fẹ́ ṣe láti make sure pé àwọn tó kù, àwọn tó rí wọn pé wọn kàn lè ṣàdédé gbébọn lọ sáàrin ìlú kàn dẹ̀ máa yìnbọn pààyàn, tó fi máa jẹ́ pé àwọn eléyìí tí ó wà kù kò ń ṣe àwọn tí ó kàn déédéé wò sùnsùnsùn táwọn dẹ̀ déédéé máa gbébọn lọ sáàrin ìlú, táwọn dẹ̀ déédéé máa yìnbọn pààyàn. Ẹ tí understand? Èmi wo pé ọ̀rọ̀ tí Alhaji sọ bẹ́ẹ̀ is the best advice, and mo gbé kudos fún IG. IG is, in fact, Ọlọ́run ó máa bá wa tẹ̀síwájú nínú ayé yín. Ọlọ́run máa bá wa tẹ̀síwájú nínú ayé yín. IG ti make a substantial order láti ọ̀dọ̀ wọn. Wọ́n dẹ̀ ti deploy àwọn èèyàn wá láti Abuja láti wá make a good arrest. Wọ́n arrest àwọn 25 lánàá. Inú wa dẹ̀ dùn, in fact, inú wa dùn. Ṣé wá rí àwọn tó wá ṣiṣẹ́ yìí, ẹ bá wa yọ wọ́n, àwọn kàndánù rẹ̀ sí headquarter àwọn tó wà ní power line, tó wà ní power line lọ́sọ̀gbọ̀, wọn àti ìṣọ̀dànẹ̀, wọn àti ìṣọ̀dànẹ̀, but àwọn expect kẹ́ bá wa ṣọ̀dànẹ̀, ẹ bá wa yọ gbogbo wọn, ẹ bá wa reform wọn. Tọ̀sún State yìí o, ẹ bá wa reform wọn, they need to be reformed. Tó bá wá jẹ́ pé àti ṣe test, brain test fún wọn, tó bá yẹ pé ó necessary, ẹ bá wa ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ọ̀gá wọn kan ló ń ṣe order kan fún wọn, ẹ bá wa check ẹ̀. Tẹ́ bá ní láti change àwọn ọ̀gá kan, ẹ bá wa change ẹ̀, most especially ẹni tí tó ń ṣe spokesman fún wọn. I don't mention anybody's name, but ẹ ńgbà tí spokesman bá fi lẹ́yìn jáde tó ń parọ́ fún ìlú, tó ń parọ́ fún ìlú láti protect evil act tán ti kọ́kọ́ ṣe lábẹ́nú, kí what are we saying? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ojú òní ti gbogbo yín. Ẹ bá mi share rẹ̀ dáadáa because I don't know where we are going to.
I don't know where we are going to. Ẹ̀yin tẹ́yìn bá wá rò nípa ọ̀rọ̀ tálájì sọ and discussion tán ṣe lórí sókàn wa, ẹ bá mi drop opinion tí and kí lẹ́yìn rò pò máa kájú kínní yìí, kí lẹ́yìn rò pò máa kájú kínní, so that kínní yẹn yóò lè dúró bá wa ṣe ń expect. Ọlọ́run ò ní jẹ́ kí ká bọ́ sọ́wọ́ torí ẹni tó kàn ló mọ̀. Ẹ kàn imagine ìyá tó bí ọmọ méjì, ẹ sì gba méjèèjì pa lọ́wọ́ ẹ̀. Ẹ rí i pé mò ń tẹnu mọ́ kínní yẹn torí ẹ̀rù ń bà mí, àyà mi ń já, àyà mi ń já. Ìyá tó bí ọmọ méjì, ẹ sì gba ọmọ méjèèjì pa lọ́wọ́ ẹ̀. Ẹni tó bí ọmọ mẹ́ta, ẹ pa méjì nú ẹ̀. Ẹ wá sọ oríṣiríṣi àwọn èèyàn, ẹ wá sọ wọ́n sínú ìbànújẹ́, ìpayín keke. Ẹ wo adúrú àwọn títẹ sọ sínú hospital tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ làwọn òbí wọn ń ya owó kiri ńsìn. Ẹ àwọn tó ní wọ́n ń ya owó kiri, ẹ wá sọ òǹkálùkù lórí burúkú kalẹ̀ ní Akínlàlú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi share fídíò yìí dáadáa. Ojú òní ti gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi share rẹ̀, ẹ gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ subscribe sí YouTube channel mi, ẹ bá ẹ jọ. And nípa stunt tán tó play fún wa, ẹ wípé àwọn bandits kan wọlé sí Òṣogbo, wọ́n lọ kojú Commander Isiaq. Irọ́ náà ń pa o, because wọ́n ti fún wa ní good evidence. Àwọn ọlọ́pàá sọ pé ká submit proof wípé n tó sọ òpó real, kò dẹ̀ tí rí proof submit fún wa láti bóyá bí ó ti lọ bí 3 days báyìí sí 4 days. Wọ́n ní kó bro submit proof. The funniest part ni pé this particular Isiaq, òun náà ló tún lọ make report ní division tó wà lọ́tẹ̀ fún. Tí wọ́n wá sọ pé mọ́tò tí tẹ́ sọ pé yìnbọn fún tán ṣe gbogbo ẹ̀, ẹ gbé mọ́tò wá, ẹ gbé mọ́tò wá sí command, ẹ já rí. Láti jọ yẹn, wọ́n respond. Gbogbo invitations táwọn invite commander wọn láti ẹ̀ tí wá sọ̀rọ̀ lórí ìṣekúpani tó lọ wáyé ní Akínlàlú, wọn dáhùn. Text message, wọ́n send text message sí wọn, wọ́n respond. Wọ́n tún pè wọ́n, wọ́n pa fóònù. According to Paul, ó wà lórí gbogbo media, gbogbo newspapers, ẹ lọ check ẹ. Wọ́n tún pa fóònù. So tẹ bá fẹ́ reform, ẹ reform àwọn ọ̀gá mọ́. Ẹ bá wa reform àwọn ọ̀gá, ẹ bá wa reform àwọn spokesman, àwọn tí ó máa sọ̀rọ̀, àwọn tó yẹ pé tán bá ti sọ̀rọ̀ báyìí, a máa mọ̀ pé, ah no, reliable source ló jáde lẹ́nu wọn. Àbí gbà tán bá ṣe stunt àkọ́kọ́, stunt ẹ̀kejì, stunt ẹ̀kẹta, ẹ̀ tó jẹ́ pé kò sóòótọ́ ọ̀rọ̀ kankan nínú gbogbo information tán release jáde, báwo la ṣe fẹ́ believe wọn? Kò sí trust kankan mọ́. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Ojú òní tiwa. Ntẹ́yìn bá wá rò nípa gbogbo ntí tàlájì sọ and gbogbo scenario yẹn, ẹ bá mi drop ẹ̀ sí comment section. Ẹ ní sórí burúkú.